Àlọ́ mi àlọ́ o, àlọ́ o, àlọ́. Àlọ́ mi àlọ́ o, àlọ́. Ó dá lórí ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀ o, olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ni ló fà á di ọ̀rọ̀ yóò, three friends. Bẹ́ẹ̀ ni ó bá ń lọ́gùn, tí ń pariwo, tí ń lọ́gùn, ó lóhun tó máa máa rí. Ìfẹ́ dúró, ó fẹ́ sọ̀rọ̀, àyànmọ́ dúró, ó káwọ́ lẹ́rọ̀. Ibi ẹ̀dá ń lọ ta ló mọ̀ o, orí ló mọ̀ la. Àmọ́ ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ọ, Ọlọ́run ló mọ̀. Ibi ẹ̀dá ti sinmi, ọ̀yá Ọlọ́run. Olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ní. Olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tí ọ̀rọ̀ yóò, three friends. Ẹni bá rí ìjà ìfẹ́ rí, ṣóun ló lè ròyìn fẹ́ni tí ò rí wọn láyé yọ. Ọ̀rọ̀ ìfẹ́ tó bá mú ni, àdàbí ayédògún ni. Ẹ wá wòye ara mi. Ṣé bẹ́ẹ̀ ń wòye ara mi o? Three friends. Àlọ́ mi àlọ́ o, àlọ́, àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́, àlọ́ dá lórí ọ̀rẹ́ mẹ́ta. Ó dá lórí ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀. Olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ni. Ló fà á di ọ̀rọ̀ yóò, three friends. Ara mi dá lórí ọ̀rẹ́ mẹ́ta.
I want this. I want this. Wow, baby, you are not even romantic. I want you to back me like they do.
Are you okay? Ṣé o gbádùn ṣá?
No, baby.
Ó ṣe kókó pa mí gbà yẹn náà.
You're not even romantic. Just let me be. Let me be. Baby, I want this. You're not even romantic. I want you to back me. Baby, you can have this. Thank you, baby. I don't know what this. Are you mad, baby?
Àjọkẹ́. Àjọkẹ́.
Àríkẹ́!
Àjọkẹ́.
It's a lie! Long time. Ó ga jù.
Ẹ wo, meet ẹ ọ̀rẹ́ mi, Àṣàkẹ́.
Okay.
Àṣàkẹ́, Àjọkẹ́ rè.
Nice to meet you.
You're welcome. Ó ga jù.
Ojú ẹ̀ rè.
Èmi nìyẹn o.
Kí ló wá rà ń bí báyìí?
Mo tiẹ̀ ní kí n kàn wá ra aṣọ shopping bí báyìí ni.
Ibo ló wà látijọ́ yìí? Ibo ló ti ń ṣiṣẹ́?
Ìkọ̀tà complex ni mo ti ń ṣiṣẹ́ o.
Ìkọ̀tà complex?
Yes.
Níbi tèmi náà ti ń ṣiṣẹ́.
Irọ́ ni.
Ah, láti bí ọdún 2.
A dẹ̀ ríra.
Mo mọ̀ kó fẹ̀ náà. Ká tó rìnà pàdé.
Ó ga jù. You are looking sweet.
Oh, èmi tó jẹ́ pé hustler ni mí. Looking sweet kẹ̀.
I know this guy.
Wọ́n ṣe ní sèkó lórí burúkú wo? Àbọ̀ máa rí bọ́ yìí.
Ọ̀dẹ̀ lélẹ̀ náà.
Hello, Aunty Fine Girl. Aunty, báwo ni? A dẹ̀ ń kí yín from afar, ẹ dẹ̀ ń sọ pé you are not in the mood. Kí ló dé? Ah? Mo kàn fẹ́ keep yín company náà ni.
I'm not in the mood.
You are not in the mood. All right.
Get back sí yín.
Àjọkẹ́, Àjọkẹ́, ṣé o ṣe máa ṣe kìíní yẹn?
Tipẹ́tipẹ́ mi ò ṣe mọ́ náà, mo ti change.
Ejò, kí ló dé tó mú ẹnu bí ẹnu ṣákùrọ̀ tó nà wá sọ̀rọ̀ tí ò ń ṣe tiẹ̀ báyìí? Kí ni mo sọ fún ẹ pé ó ṣe? Kí ló mọ̀ pé ó ń ṣe?
A ní èèyàn náà mo ò ṣe mọ́, ó ṣáà ti sọ fún ẹ pé mo ti change, mi ò ṣe mọ́, mo ti change. Ó ṣe fún ara ẹ̀ ló sọ ṣó fẹ́ máa lọ fún ni. Ẹ ṣọ́ pé ẹ ṣe mọ́, torí bóun ṣe ń tẹnu mọ́ kinní yẹn látàárọ̀, that means kinní yẹn ò dá nìyẹn. Ṣé ẹ ṣe iṣẹ́ àbẹ́ ṣe mọ́?
Àmọ́ ẹ lékè o.
Ẹ́.
Ọ̀rẹ́ yìí lè.
Àṣọrékè ara ẹ̀ bó ṣe wà yìí, èèyàn lè lọ fi jìjì ra ticket Dubai to and fro láyọ̀ àtàlàfíà.
Wà gẹ́rì ni.
Mo gbẹrù ẹjẹ́ àjọ. Àwọn Mrs. Piano ẹnì ìṣó. Àṣàkẹ́ ṣàkẹ́.
Ìfẹ́ ló so wọ́n pọ̀ o, olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ni ló fà á di ọ̀rọ̀ yóò three friends. Bẹ́ẹ̀ ni ó bá ń lọ́gùn, tí ń pariwo, tí ń lọ́gùn, ó lóhun tó máa máa rí. Ìfẹ́ dúró, ó fẹ́ sọ̀rọ̀, àyànmọ́ dúró, ó káwọ́ lẹ́rọ̀. Ibi ẹ̀dá ń lọ ta ló mọ̀ o, orí ló mọ̀ la. Àmọ́ ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ọ, Ọlọ́run ló mọ̀. Ibi ẹ̀dá ti sinmi, ọ̀yá Ọlọ́run ló mọ̀ o. Àlọ́ mi àlọ́ o, àlọ́ o, àlọ́ àlọ́ mi àlọ́ o.
Hi, good afternoon. Sorry, I'm in charge of small chops. I'm in.
Túbi ti báwo, àwa mẹ́ta la wà ń bíbá ẹ̀ náà.
Ẹ ó lè jẹ́ small chops lẹ́ ń jọ ń sọ nínú supermarket lẹ́ẹ̀kan pé kò ṣé fújì ń ṣe àbí kò ṣe mọ́.
Ọlọ́run ọba ò, Àṣàkẹ́, àgbákò ni ẹ́. Ó látẹnumọ́ ọ̀rọ̀ látẹ̀kọ́ yẹn ò tí ì gbàgbé.
Ẹ fix me in kí lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀
Ká fix yẹn yìí, ìwọ jẹ́ fill in the gap. Wo arábìnrin, bring three plates.
Okay, ma, I'll be right back.
Thank you. Báwo ní wàhálà, Àṣàkẹ́?
Mo fẹ́ mọ ohun tó jẹ ni.
O ò lè mọ̀.
Ẹ ṣó dẹ̀ dára kà máa ọ̀rẹ́ mi ni ẹ ṣó sórí èmi máa take care jù bó o ṣe máa take care.
Ẹ ṣe lè tán.
Hi, good afternoon, ma. I'm the one in charge of Chapman. Please, how many cups do you care for? You need?
Give us three cups.
Okay, ma. I'll be right back.
Ẹ Chapman kò tiẹ̀ ṣe.
Gba ọmọ ẹ ṣe wá rí fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí.
Òyìnbó wọn pọ̀, ọ̀rọ̀ wọn ti sún lọ́nà ló ní kéèyàn kàwé díẹ̀.
Ọlọ́run ó pọ̀ jàre, àwọn ọkùnrin kan gbé wá látàárọ̀.
Kí ló ṣẹlẹ̀ náà? Gist, let's gist now. We are now friends.
Do you like to order shawarma? I'm the one in charge.
I'm on diet. I don't want. You can ask them.
Give me one.
Okay. What about you, ma'am?
Please give me one too jàre. Àwọn tó náà wà on diet, ọmọ tó máa tọrọ jẹ.
Give me some minutes. I'll be right back.
Okay. But kí kankan ni má padà wá.
Ẹ má padà wá mọ́, kí ló dé? Ọ̀rẹ́ mi jàre, my new friend.
Kí ló ṣẹlẹ̀?
Hello.
Hi.
Ṣé wàá pa?
Okay.
Ìgbà tí mo rí àwọn three fine friends city náà lè lò. One look trendy, the other one bọ̀. Ẹ̀ àǹtí tó wà lórí pink gangan mo fẹ́ rí.
Ọ̀rẹ́ mi ni, she's my best friend.
Èmi náà rí bẹ́ẹ̀, mo fẹ́ káwa méjèèjì náà ká jọ̀rẹ́, ká lè máa bára wa lọ.
Uncle, ẹ má bínú o. Kí ló dé tí ẹ̀yin àti àwọn boys ń tẹ ṣe ń ṣe bí ọmọ ọ̀tá látàárọ̀? Ẹ kàn ń pariwo, ẹ kàn ń ṣe bí nuisance ń bẹ̀ yẹn ni.
Lẹ́nu yín. Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Ṣó tán?
Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ṣé ẹ wo táwọn boys mi bá gbọ́ lẹ́nu yín, wo nǹkan ló máa ṣe fún yín. Ẹ tiẹ̀ ní fẹ́ rí part two. Kí ló ń ṣe yín gan-an? Ẹ lọ ń pin up. Ẹ feel comfortable àbí?
Wọ́n ló ń pin up. Wọ́n ló ń pin up.
Ẹ bí ẹ ń brain o.
Ṣó tán? Wọ́n á lèmi lé ẹnu ẹ̀ mú, èmi ni mo bẹ́. Ẹ wò bọ̀dá, ẹ má bínú jàre, ẹ mọ̀ nǹkan, ẹ padà sórí trendy tẹ wà lákọ̀ọ́kọ́ yẹn.
Ẹ àǹtí tó wà lórí pink la fẹ́ rí, a fẹ́ sọ wọ́n di white. True feelings mo bá wà o, èmi cool and nice.
Cool and nice.
Ẹgbẹ́ aṣọ orí pink.
Ẹ jẹ́ rí yín two aside.
Ẹ
Àwọn ọmọ oníṣàwámà ìjà.
Ẹ jẹ́ kó bá yín gbé sí àwàkẹ́lẹ̀ jókòó.
No, mo wà okay. Awaiting result mo wà.
Ó dà bẹ́ẹ̀, ó dà.
Ẹ Àǹtí Pinky, mo fẹ́ gba nọ́mbà yín. 080 àbẹ̀wò.
Ẹ jẹ́ kí n pè fún yín. 081 061 87 285.
Pinky baby.
Pinky baby.
Pinky lọmọ.
Oh my God. O ṣàfẹ́ kọ́ ná ẹ̀ ń bíbá ilé mi.
Ẹ jọ, Pink Lady, ìwọ náà fi nọ́mbà lẹ̀.
Congratulations, your new
Àwọn fail gbogbo mission. Àwọn lè kẹ̀.
Ṣàwámà.
Àwọn lè
Ṣé mo fine? Ṣé mo fine?
Bẹ́ẹ̀ni o.
Ṣé mo fine?
Ṣe celebrate new friendship wa báyìí.
Ẹ jọ, kí ló rí lára?
Àrò mẹ́ta, ọ̀rẹ́ àtọ̀rẹ́, àrò mẹ́ta tí ò dọ́bẹ̀ nù. Ìwọ, eléyìí nìjọ rọ́kọ fẹ́. Ìwọ, eléyìí nìjọ rọ́mọ bí o. Àgógó, àgógó, ẹni ò ní pa ẹ́. Àgógó, àgógó, àgógó.
Ó gidi gan.
Àwọn eléyìí ṣá.
Ẹ wò nǹkan, ọ̀rẹ́ mi, ẹ jẹ́ àtètè kúrò mi báyìí, a máa sọ̀rọ̀ lórí fóònù.
Owó.
Tá fi wọ̀rọ̀ yìí ni.
Wo, follow mi lórí Instagram. Follow mi. Àṣàkẹ́ Àdé lórúkọ mi lórí Instagram. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, a máa sọ̀rọ̀ later.
Wọlé wọlé. Àgógó.
Kò sẹ́ni lè mọ̀, kò sẹ́ni ó lè sọ.
Àjọkẹ́.
Kò sẹ́ni ó lè bẹ̀ ò.
How far? Ah, wo, inú mi dùn láti rí ẹ lẹ́nu yìí. Bó ní nǹkan? Ṣoṣà wà òkè ṣá.
Mo wà okay. Ah, Àṣàkẹ́ ńkọ́?
Ah, Àṣàkẹ́ ó ti wà nílé. Jẹ́ ọmọ nǹkan, jẹ́ kí n connect ẹ̀ so that kò lè bá sọ̀rọ̀. Inú àti ìdùn fọlọ́pọ̀lọ́, ó láìkẹ́ ẹjọ́ bí wèrè.
Àríkẹ́ ló ń sọ̀rọ̀ yìí, ló ń pè mí.
Ó ti ń ring.
Àríkẹ́ ọ̀rẹ́ mi, bó o ní, kí ló ń ṣẹlẹ̀?
Ah, hello. Àṣàkẹ́, báwo ni?
Ah ah, Àjọkẹ́, àbí wọ́n kọ́ ló ń sọ̀rọ̀ yẹn? Ah ah, báwo ni? Ah, inú mi dùn láti bá ẹ sọ̀rọ̀ o. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí n tó pàdé ẹ lénìí, ọ̀rẹ́ mi ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dáa tó dáa nípa ẹ̀. Ah ah, bó wà ní ọmọ ńkọ́, ọkọ ńkọ́?
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jàre, everything is fine.
Ó ga o, ò rí ọ̀rọ̀ wèrè yẹn. Ṣé Ọlọ́run ló ní ká má gba wèrè yẹn gbọ́ o? Sórí, ṣẹ́ni tí ò lọ́kọ máa ń bímọ ni. Ah, ah, wo má dá wèrè yẹn lóhùn jàre, ó dẹ̀ fẹ́ pa mood wa rẹ ní èní. Wo, how far now, kí ló ṣẹlẹ̀? Ọ̀la ni Saturday náà, jẹ́ ká wá kí ẹ, ká kúkú fìyẹn mọ́lé ẹ̀ náà.
Ẹ wo, ẹ mọ nǹkan, ọlá tiẹ̀ ní weekend. Àjọkẹ́, jẹ́ ká fìyẹn ká wá yọjú sí ẹ, ká bá ẹ ṣeré ńlé. Àbí kí ló fẹ́, Àṣàkẹ́?
Ah, all right, kò sí wàhálà. Ah, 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 màmá retí látọ̀dọ̀ ẹ̀. Ó dàbọ̀. Mo Àríkẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi, mo ti miss ẹ o. All right, take care, bye.
Wo Àjọkẹ́, tá a bá ti dé lọ́la, iyán la máa jẹ o. Kò prepare nǹkan àlejò wa sílẹ̀ o.
Ló mọ̀ o, orí ló mọ̀ la. Àmọ́ ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ọ, Ọlọ́run ló mọ̀.
No wàhálà.
Ibi ẹ̀dá ti sinmi, ọ̀yá Ọlọ́run ló mọ̀. Àlọ́ mi àlọ́.
So fine.
Thank you.
Ah, oh my God. Ó ti kéré jù, báwo ló ṣe ń cope ní ibi kékeré báyìí?
Èmi nìkan tó jẹ́ ní, so tí n bá dẹ̀ wo ibi tó kéré láti máa lò, màá kàn máa waste owó fún landlord mi.
But at least as a classy babe, wọ́n ní láti wà classy. Ó wà.
Ẹ̀gbọ́n madam classic. Wọ́n ní olùkọ́ ló ń dágbé bíbá ẹ̀ náà. So àwa tá a jẹ́ ọkọ àtìyàwó bá lálẹ́ ní ká máa gba ibi tó fẹ̀ rẹpẹtẹ, but as a single woman, bíbá yóò bad jù.
Èmi náà ṣáà ti máa rẹ̀. Ibi tí mo ṣáà ń gbé tóbi jù báyìí lọ. Anyway, ah, picture ọmọ yẹn tí mo rí yẹn máa fine o.
Really?
Ah, ọmọ yẹn fine o. Ibo ló wà báyìí?
Ah, ó wà, ó wà.
Okay. Ọkọ ẹ̀ ń kọ́, daddy ẹ̀ ń kọ́? Daddy ẹ̀ náà ni.
Ó wà.
Ṣé wọn sí Nàìjíríà ni àbọ̀ ti travel out? Àbí wọn ò gbé Nàìjà?
Ó wà, ó wà.
Ọ̀rẹ́ mi, ní sùúrù, ó kàn sọ pé ó wà, ó wà, ó wà. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti daddy ẹ̀? Ṣé ìjà ni?
Ah, kò jà. Àmọ́, but it's a long story.
What's up, guys?
Mo wà okay.
Jẹ́ pé bartender tí kí ló wà lọ?
No, má worry. Mo ní kòkó kan nínú mọ́tò.
Ṣé nǹkan ló ń jẹ́?
Ah ah, ó mọ̀ náà ní codeine.
Kí ni problem ẹ? Kí ni problem ẹ ní? Ẹ̀mí mélòó mo ti sọ fún yín pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú codeine yìí mọ́? Kí ló ṣe ẹ́? Ṣé o mọ̀ pé obìnrin ni ẹ ṣá? Màmá mu codeine every time. I've warned you several times, several times without number. Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú anything drugs again.
Ọ̀gbẹ́ni fọ̀rọ̀lẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀, ń pariwo. Èmi ni mo ní life mi now. Mo dẹ̀ lè lo life mi bó bá ṣe wù mí.
Mo ti rí pé o ti grow wings. Nǹkan tó ń mu ti ń yí orí ẹ̀, ó ti ń jẹ́ kí brain ẹ̀ kó máa wà twisted, àbí? O ò rí náà mọ́ dáadáa, àbí? O mẹ́ni tó jókòó síwájú ẹ̀, èmi máa jókòó síwájú ẹ̀ sọ pé sórí ẹ̀ pé ṣá, sórí ẹ̀ pé ok, ó dà pé mo ó ti sọ pé ò lọ́rọ̀ gbọ́ mọ́. From today henceforth, tẹ́tí ẹ̀ kò gbọ́ dáadáa, from today henceforth, mi ò fẹ́ rí ẹ ní sàkání even dídé kó má lọ.
Kí n bá lọ.
Get out.
Kémi dìde.
Wọ́n tí mo manage kì í ṣe pé ó náyàn ò nídìí ò ní anything tún manage ẹ̀ rí ẹ gbogbo ẹ̀ ṣe gbẹ.
Di ọ̀rọ̀ yóò three friends. Bẹ́ẹ̀ni ọba ń lọ́gùn, tí ń pariwo, tí ń lọ́gùn, olóhùn tó máa máa rí. Ìfẹ́ dúró, ó fẹ́ sọ̀rọ̀, àyànmọ́ dúró, ó káwọ́ lẹ́rọ̀. Ibi ẹ̀dá ń lọ ta ló mọ̀ o, orí ló mọ̀ la. Àmọ́ ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ọ, Ọlọ́run ló mọ̀. Ibi ẹ̀dá ti sinmi, ó yá Ọlọ́run ló mọ̀ o. Àlọ́ mi àlọ́ o, àlọ́ o, àlọ́ àlọ́ mi àlọ́ o, àlọ́ o. Ọ̀dà lọ́ mi ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀ o. Olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tó ní. Olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tí ọ̀rọ̀ yóò three friends. Ẹni bá rí ìjà ìfẹ́ rí, ṣóun ló lè ròyìn fẹ́ni tí yóò rí ọ láyé yọ. Ọ̀rọ̀ ìfẹ́ tó bá mú ni, àdàbí ayédògún ni. Ẹ wá wòye ara mi. Ṣé bẹ́ẹ̀ ń wòye ara mi? Oh. Ah, three friends. Àlọ́ mi àlọ́.
Hello. Aunty fine girl. Aunty, báwo ni? A dẹ̀ ń kí yín from afar, ẹ dẹ̀ ń sọ pé you are not in the mood. Kí ló dé? Ah? Mo kàn fẹ́ keep yín company náà ni.
I'm not in the mood.
You are not in the mood. All right. Màá get back sí yín.
Ẹbọ̀ tẹ́lẹ̀ tó sọ̀kalẹ̀ náà kò tí ì nítumọ̀.
Lóòótọ́ kò tí ì ní ìtumọ̀, but níjọ́ tí mo padà lọ. Ẹ káàárọ̀, sister.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, lọ́sàn-án àná, ṣé rí mi àti ọkùnrin kan papọ̀?
Yeah. One guy like that, customer bíi tiyín náà ni.
Àwọn ló stop mi lánàá pé kí n má fún yín lọ́tí mọ́. Kò dẹ̀ pẹ́ náà ni wọ́n book room. Mo dẹ̀ ṣe fún wọn kì ní mo rí tẹ̀yìn àti wọ́n dìde tẹ̀jọ́ lọ Natasha.
Ẹ jọ̀ọ́, ṣé mọ customer yẹn?
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Ah no, kò sí nǹkan kan.
Okay. Mi mọ̀ wọ́n. It's just a customer like you. Àná yẹn náà dà pé mo ṣe rí wọn rí. Just a customer like you.
Okay, kò sí problem. Bóyá next time tí wọ́n bá ti wá, ẹ kàn bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ni.
Okay, no problem. A jíṣẹ́.
Ìbọ̀ kí ló fún ẹ l'assurance pé bọ̀bọ́ yẹn gangan ló bẹ ẹ ní àjọṣepọ̀?
Because níjọ́ yẹn bí mo ṣe jí, the way bí mo ṣe ríra mi, mo mọ̀ pé yes, ọkùnrin kan ti bá mi lájọṣepọ̀.
Ọ̀gá o.
Àjọkẹ́, tó máa ní kàn pé bó ti ń rí wá, bó ti ń rí rí o. Gbogbo ìgbà yẹn tá a wà ní school tí mo máa ń bá ẹ wí lórí ìfàkúfà yìí, ó dàbí ẹni pé mi ò nífẹ̀ẹ́. Joshua ti wá rí result gbogbo ẹ̀ báyìí. Òun ló sọ irú èèyàn méjì ló sọ di tèèyàn kan mọ́ ẹ lọ́wọ́ ẹ̀. Ó wá bímọ tó mọ bàbá ẹ̀. Ẹ́ jọ, kí ni gain ẹ̀ gangan nídìí kíní fífà yìí? Kí ni benefit ẹ̀? Kí ni nǹkan, what do you gain from it? Ojoojúmọ́ ló lè fi ń pariwo ẹ̀ sí wa létí, tó fi ń warn wa, tíjọba tó fi ń kìlọ̀ fún wa, tó sọ wípé say no to drug. What do you gain from it? Ìgbà yẹn náà tó bá ti mú tán, tó bá ti high báyìí, kò sí ọkùnrin tí ò lè bà lé ẹ lórí. Kí ló lè tó ìtorí Ọlọ́run ọba wọ́n bó ṣe sọ̀rọ̀ ẹ̀dà?
Ẹ̀dùn, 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 ẹ̀dùn. Èèyàn burúkú ni ẹ́. Àṣé ọjà ló ń gbé báyìí tí ilé ayé ẹ̀ fi rí báyìí. Ó lè fi gbé ọjà kọjá, oríṣiríṣi ọjà láfẹ́ wá pàṣẹkẹ́ gbogbo, ó lè fi bá yí ara ẹ jẹ́. Kí ló tó sọ̀rọ̀ ẹni wèrè báyìí? Ọ̀rẹ́ dẹ́ mi, ọ̀rẹ́ ní ewu bó ṣe dáa tó. Àwọn ìṣàkóso máa ti mú kọ́ lé ní jẹ́ ká wẹ̀ dẹ̀dẹ̀ ojú ẹ̀ tán rin. Ẹni tó bá ti ń gbé nǹkan sára, ojú wọn máa ń tirin. A lè béèrè lọ́wọ́ ẹ̀ títí títí lánàá. Ó dẹ̀ sọ wípé òun kankan ti change, ó ti change. Bó ṣe wáyé máa ti gbé nǹkan mára. Mi ò trust ẹ.
Àgógó.
Má pè mí lágogo, jẹ́ ká bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Ọmọ yìí ò ní nǹkan kòkó mọ́ náà, bá ṣe máa ń sọ fún látọjọ́ ẹ̀ tí ó kì í gbọ́ nìyẹn. Ó ní mú kó ní oníjẹkújẹ oníwèé wọ́n gbà.
Kí ló ṣe ẹ̀gá rẹ̀? Ogun orí ni. Kí ló ṣe ẹ̀gá wọn? Ó lọ rọ́jọ́ lọ rọ́jọ́ ní memory card ni. Kí ló ṣe ẹ̀gá rẹ̀ pé satellite wà lọ́pọlọ ẹ̀? Kí ló dé? Èmi tí mo lọ rẹ́ gan mi ò bá nǹkan mi wí tọ́tọ́ yìí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í pariwo mọ́ òun jọ ọ̀rọ̀ ojú mọ́. Kí ló dé? Ọ̀dẹ̀ ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ ojú bẹ́ẹ̀ nípa òtí mọ̀ ọ́nà láti bí 20 years. Ọ̀ṣẹ́ bá mọ̀ ọ́nà sí meet ẹ̀.
Ẹ mo bẹ́ẹ̀ bu ẹni.
Ọmọ, you talk too much.
Àbọ̀ ọ̀rẹ́ ẹ ni.
Ó mọjú, ó mọ́ra bí oníkiní ńlá. Ah, kí ló dé? Ṣọ́fẹ́ ọ̀dà ṣó fẹ́ pa ni? Ó dẹ̀ mú gbogbo ọ̀dẹ̀ dálé lórí. Ọ̀rẹ́ ẹni ẹlẹ́rìí nísìnyí ó ti change mood ẹ̀. Ó tiẹ̀ kí ẹ̀mí bí ó wọ̀ ọkọ̀ ọkọ̀ bẹ̀rẹ̀ sí ọjọ́ orí burúkú lọ ni. Ẹ gbẹ́nu lọ jàre. Kí ló ṣe ẹ́? Lẹ́sìn náà fi gbé ẹlẹ́nu kékeré ni. Ó ní ọmọ máa jò ní. Tó bá ro tó, wàláì tó bá ro tó, Ọlọ́run bá gbọ́ máa ń láì ní 40. Kí ló wà kó má lẹ́kọ̀ọ́ lé ìwọ ní number one. Àjọkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣáà fi gbogbo ẹ̀yà mi. Ó mọ nǹkan, lọ múra, jẹ́ ká jáde. Ẹ pẹ́kẹ́tà tó bá ti ń bá gbọ́ pa. Wàláì ẹ̀yọ́ ọwọ́ ni màá fi sá. Má bínú, a máa sọ ìtókù later.
Nígbà tẹ̀yin bá fẹ́ jáde, bó lè máa wà?
Ó lè wọ̀gbẹ́ lọ.
Ọmọ yìí ń fa nǹkan, ó sì ń fa.
Bó ṣe wà yí, àṣírà ọjà ni ẹ o. Ọlọ́wọ́ bá ń gbọ́, tí mo bá jẹ́ ọkùnrin tí mo bá fẹ́ sílé, àṣìfẹ́ ni ẹ́, àṣìyàn ni ẹ́. Kí ló dé? Ó lè fẹjọ́ ba ayé èèyàn jẹ́.
Tó rọ̀ ni.
Gbẹ́nu sọ̀hún. Ah, sórí bó o gbọ́dọ̀ sọ ha kà tó kúrò ní. Ọlọ́ọ̀bá inú ètò ẹ̀ ti rún mi. Tó o bá sọ ha, ọlọ́ọ̀bá sáré jẹ́ ayé ìgbà tí méjì sìn, ó ṣì èrè. Ó dẹ̀ ní ọmọ ọlọ́mọ lọ́wọ́ burúkú tó tẹ̀.
Ó dá lórí ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀ o. Olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ní ló fà á di ọ̀rọ̀ yóò three friends. Bẹ́ẹ̀ ni ó bá ń lọ́gùn, tí ń pariwo, tí ń lọ́gùn, ó lóhun tó máa máa rí. Ìfẹ́ dúró, ó fẹ́ sọ̀rọ̀, àyànmọ́ dúró.
I'm waiting inside me area kó wá sínú ilé. Is everything alright?
Yeah, everything is alright.
Kí ló wá dé Tó dorí kodò, I've been here standing for a while. Ló mú ìrònú sórí àgbàkodò. There must be something.
Ibrahim, for how long are we going to continue like this?
Continue what?
Like, just the two of us. Ṣé kò tí tó àsìkò ni? What is actually wrong with us?
Nothing. We are fine. There is nothing wrong with us. And very soon, kò ní já wa méjèèjì nìkan. You don't need to get yourself all worked up thinking. Medically, wọ́n sọ pé àwa okay. Àfojú ara wa rí. Àfetí ara wa gbọ́. We are both fine. Tó ó túmọ̀ sí pé àsìkò kò tí ì yọ Ọlọ́run tó fẹ́ dára tó fẹ́ dání. When that time comes, that will happen. So I need láti ronú. For me, I'm always gonna be here. In lobby kankan. Last bus stop lélẹ̀. Can we go in and sleep now? Torí mo ti wà lórí bẹ́ẹ̀, mo kàn tí mo pé tó bá dé o. Really? Let's go and start the work now. O ti ṣe o ti gbàgbé pé obìnrin tó bá fẹ́ ní oyún, mo kéré kí n pàtàn dé, right? You know I love you. Ṣebí you know.
I love you more.
Oh my God. Oh. Oh, ọ̀rẹ́. Báwo ni? Ah, jọ̀ọ́, níbo lo wà? Really? Jọ̀ọ́, tó bá ti ń bọ̀, máa gbọ́dọ̀ mi bọ̀ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, because I don't think I can drive today, please. Okay, o ṣé ọ̀rẹ́ mi.
Àjọkẹ́, báwo náà? Mo dẹ̀ ń pe nọ́mbà ẹ̀, mo ń pe nọ́mbà ẹ̀, ò gbé kọ̀. Mo bá sọ pé kí n tiẹ̀ wá ẹ wálé o, kí n wá mọ what's up, bóyá àti ẹ̀ lè jáde ká lọ flex.
Kẹ́ lọ flex láàárọ̀ kùtù Monday?
Kí ló tún kù? Èmi ò níṣẹ́ tí mò ń ṣe ẹ̀ kí n jí láàárọ̀, kémi àtàwọn boys ká wà ní junction, kí n gbowó láàárọ̀, kí n gbowó lọ́sàn-án, kí n gbowó lálẹ́. Ó ti yẹ mi ò ní táì kí n máa ṣiṣẹ́ káàkiri, àwọn flexion ni, àwọn flex lọ ni.
Ẹ bọ̀, tẹ́ bá tiẹ̀ máa wá flex, ẹ dúró di weekend náà. Àárọ̀ kùtù Monday la wà yìí, iṣẹ́ gidi lèèyàn fi ń ṣe, iṣẹ́ ajé lèèyàn fi ń ṣe.
Weekend wo? Iṣẹ́ ajé wo? Àníbi tí mo fẹ́ kó yín lọ ráì, tá bá débẹ̀ gan-an, kẹ́ tó mọ̀, àwọn boys mi máa dé, wọ́n máa kó dé, a máa máa flex in continuous assessment.
Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ má bínú ọkọ. Ó dàbí ẹni pé ọmọ ti fẹ́ dàpọ̀ ní wọ́ọ̀dù. Ibi tẹ́ fẹ́ kó wa lọ àbí ibi tẹ́ fẹ́ gbóhùn lọ?
Ẹ lè tẹ̀lé àwa náà, ẹ lè bá wa lọ, ṣèbí ká lọ flex náà ni.
Ah, èmi níṣẹ́ lọ́wọ́, èmi ò lè mọ fàárọ̀ kùtù mọ́ lè máa fi flex kiri. Ṣe ti gbọ́? Ẹ wo Àjọkẹ́, ṣé ẹni tó fẹ́ flex around ló fẹ́ tẹ̀lé lọ ni, àbí èmi tó bẹ̀ pé kí n jọ kí wọ́n á gbé e lọ bí iṣẹ́, because èmi ti ń late.
Ò fọ́ ni. Ah, ah, kí ni nǹkan tó ń bá mi sọ? Mi ì ní tẹ̀lé ni mo pè é pé kó wá gbé mi nílé.
Sùn mí báyìí.
Àjọkẹ́, àní kò tẹ̀lé mi ká jáde, ká tiẹ̀ lọ pass out time, kó relax.
Àlọ́ ọmọ ẹgbẹ́ ò lọ ṣiṣẹ́ gidi, ṣé ń lọ ṣiṣẹ́ ajé, ẹ̀ ń gbọ́ràn lẹ́kọ̀ọ́ náà. Ẹ Àjọkẹ́, ẹ gbà mí kẹ́, Àjọkẹ́.
Àjọkẹ́.
Kí ló ṣe? Kí ló ṣe kàn? Kí ló ṣe kàn kẹ́?
Àjọkẹ́.
Àjọkẹ́.
Jọ, bá ń gbé báàgì ẹ̀. Àjọkẹ́.
Àmì kẹ́ torí Ọlọ́run.
Àjọkẹ́.
Ẹ jọ, kí lẹ kọ́ wá bí?
Kí ni mo ṣe? Kí ni? Àjọkẹ́. Àjọkẹ́ o.
Jọ, kí mo ti alẹ́ àti ẹ̀ ti pàdé bọ̀dá olórí pọ̀ndọ̀rọ̀ bíi. Hello, darling. Ah.
Ọ̀rẹ́ mi Àjọkẹ́ tí mo ṣàlàyé fún ẹ pa pàdé ní mall yẹn ni. Òun ló kàn déédéé pè mí láàárọ̀ pé kí n jọ kí n sáré wá gbé òun nílé. Ah, mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Bó kàn ṣe di pé kàn déédéé collapse ni. A ṣáà ti rush ẹ̀ wá sí hospital. So ìgbà tí doctor tán ṣáà máa lọ tán máa bọ̀, wọ́n ló ní ó need rest ni, pé ó ti máa ń stress ara ẹ̀ jù. So mo wá fi pé bóyá torí pé ó jẹ́ òun nìkan ló ń gbélé and all that, pé ó lè máa fẹ́ máa ronú, bóyá kó tiẹ̀ wá lo ìgbà díẹ̀ lọ́dọ̀ mi. Òun ni mo wá ní pé kí n bẹ́ẹ̀ sọ pé kó jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kó kàn wà lọ́dọ̀ mi fúngbà díẹ̀, ó mọ̀ pé tó bá ń ríyàn bá sọ̀rọ̀ gan, kò ní lè máa ro nǹkan mi. Oh, thank you. Thank you. Yeah. Mo ṣì wà pẹ̀lú ẹ̀ lọ́sípítù. Okay, baby, I'll call you later.
Ẹ mama, how far? Báwo wá ní body ìyàwó mi? Ṣó sì wà okay?
Body tán?
Ìyàwó mi náà.
Ẹ wá náà kú, ṣé bad luck wà láàrin orúkọ yẹn ni? Because kò sígbà tẹ rìn súnmọ́yàn báyìí tí nǹkan burúkú ò ní ṣe. The first time tá a máa ríra, wèrè ló yọ sí wa lójijì tó bẹ̀rẹ̀ sí sọ kátikàti. Ẹ tún yọ dé bí ọ̀rọ̀ lọ́sàn gangan ní ìsìn, ọmọ tún dákú lójijì. Ẹ jọ̀ọ́ tó yọ ọlọ́, ẹ má rìn súnmọ́ mi o.
Ẹ wo mama, ẹ fi gbogbo yẹn lẹ̀, àbí irú ọ̀wọ́ lẹ̀ tí ẹ ń sọ pàápàá? Ẹ wo, ṣé kí ló tiẹ̀ ń ṣe ìyàwó mi? Mo fẹ́ gbọ́. Ṣé kò ń ṣe pé ó ti lóyún? Torí báyìí pé ó ti lóyún, wàhálà máa wà o.
Ó lóyún? Well, kò lóyún. Doctor kan sọ wípé ó need rest ni.
Ó tiẹ̀ dáa, tó bá yẹ pé rest ni ó dáa. Mo ní bẹ́ẹ̀dì tuntun lé tó yẹ pé òun nìkan máa sinmi, ó máa relax, ó dẹ̀ máa get ara ẹ̀ dáadáa. Mi ò ní fọwọ́ kàn, màá filẹ̀, ó máa sinmi, ó máa rí mi, èmi náà máa rí. Tuntun mo fẹ́ ṣe fún màmá, màá kàn gbé lọlé, màá kàn jẹ́ kó sinmi dáadáa, kó lè get ara ẹ̀. Màá tọ́jú ẹ̀ gan, màá tọ́jú ẹ̀ gan ni. Ó dẹ̀ máa wà okay.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi fẹ́ lọ yọjú sí doctor.
Ẹ ó tiẹ̀ dá, máa rí wọn sìn kí lè máa gbéyàwó mi lọ. Ẹ̀yin boys, ṣe mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Ẹ máa lọ gbé mọ́tò wá ń sìn. Ẹ máa bá èyí tá a gbé wá, ẹ máa bá lọ. Ìyàwó mi ò like stress. Mo fẹ́ kó relax dáadáa. Ẹ lọ gbé mọ́tò wá tó ti yẹ. Mò ń dúró dè yín. Ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá.
Ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀ o, olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ni ló fà á di ọ̀rọ̀ yóò, three friends. Bẹ́ẹ̀ ni ó bá ń lọ́gùn tí ń pa.
All right, no problem. Of course, I'll see.
Ah, aṣọ yìí ò tí ì gbẹ láta. Ah, ọkọ mi Àkànní. Báwo níbi tó lọ?
Mo ti print ẹ, ẹ rí mi. Chemistry tí mo rò bóyá ó máa ń le fún mi, òun ni mo wá gba A1 níbẹ̀ mọ́ mi.
That means kò ti pass ni ẹ.
Ah, mo ti pass ẹ.
Ah, ọkọ mi, ẹ kú oríire. Olúwa ṣeun. Ah, olúmọ máa dùn mí nú. Ó dẹ̀ dùn mí nú lẹ́nìí. Ah, inú mi dùn, ayọ̀ mi kún ọkọ mi. Inú mi dùn gan ni o. Ah, kí ni mo lè fún ẹ o? Sórí, mummy mi ló fún mi ní chain. Sórí, jẹ́ kí n wá fi sí ìwọ náà lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀bùn.
Ó dúró gan.
Ẹ̀hẹ̀, fi sí dáadáa, fi sí dáadáa.
Yes, ma. Máa fi sínú ilé.
No problem.
Ẹ ṣeun gan.
Ó ṣé ọkọ mi. Ṣé oúnjẹ wà ní dining?
Okay, ma.
Wàá rí bẹ́ẹ̀. Ah, hey, Ọlọ́run mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi ò ṣé o.
Èmi lọ̀rẹ́ ìyàwó yín tí ìyàwó yín ní màá wá relax níbí báyìí.
Ṣé wà?
Mo wà okay.
Good. Yeah.
Kí ló ṣe wọ́n?
Forward. Á fún lady yẹn lọ́tí mọ́nà, ó dàbí pé ó ń jọ ẹni tó ti yó.
Èmi pé babe tó jókòó.
Yeah.
Juice tán rà lọ́wọ́ mi nìyẹn. Àmọ́ tí mo ṣe ń wo kinní tó wà lẹ́gbẹ̀ẹ́ bí àbí codeine, ṣáà tán mix ẹ̀ tán ń dà papọ̀. Juice lásán lèmi tà fún wọn.
Oh.
Mix gbogbo ẹ̀ pọ̀ ni.
Abeg, no give am anything again, whichever way.
Mo sì bọ́ sà.
You want me to stand in this shirt? You want me to stand here? You want me to come here? Náà kan sí kọ́ọ̀pù dẹnu, ó kàn ń rọ sọ̀rọ̀ ní. Babe. Yeah. Hey. What? Fún mi ní kí room kan tó free tó wà okay.
Alright, 1 minute, please. Ìwọ ló fi tipátipá bá mi lò. Ah! Èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú ni ẹ́. Ó gbọ́ fi tipátipá bá mi lò. Ó wá sọ mí di ẹni tó bímọ tí ò mọ bàbá ọmọ ẹ̀. Ah! Èèyàn ọkùnrin máa níkà o. Èèyàn ọkùnrin máa níkà o. Èèyàn burúkú ni àwọn bọ̀bọ̀. Èèyàn burúkú ni ẹ́.
Kò ṣe nǹkan tó rò because ìgbà tí gbogbo kí yẹn ṣẹlẹ̀. Má bínú, because truly àti mo realize gbogbo kìíní, mo try láti wá ẹ, mo wá ẹ, mi ò rí ẹ. Jọ, báwo ni?
I'm fine.
Ṣé jọ, lady tí mo gba key fún the other night tí mo wá yẹn, ṣé o padà bá mi rí?
Yes, ó wá bí ní the following morning. Ó béèrè yín. In fact, ó ní kí n fún òun ní nọ́mbà yín. Àmọ́ ṣe mọ̀, mi mọ nǹkan tó pa yín papọ̀, so mi kàn lè fún nọ́mbà yín just anyhow. But ó ní kí n ṣáà kí n ṣàpẹ́ ṣe gan. That's all.
Ọlọ́run ló ṣe. Okay, you know what? Anytime tó bá tún ti rí, make sure kó bá mi ó fún ní nọ́mbà mi.
Okay.
Bá mi gba nọ́mbà ẹ̀.
Okay.
So mo máa gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ ẹ̀.
No problem.
Thank you.
All right, take care.
Yeah, sure.
Bye.
Ó try láti wá mi. Ṣé ìwà jẹ́ excuse tó yẹ kó fún mi? Ìwọ kì í ṣe excuse.
See.
Okay.
Ẹ̀gbọ́n ṣẹ̀ṣẹ̀ ni o, ṣẹ̀ṣẹ̀ ni, ṣẹ̀ṣẹ̀ ni o. Kárọ̀ ni lọ́wọ́. Àmọ́ tó bá ti wà ń dógún, ló bá ti wà ń dọdẹ o. Òun ló wá gbà fúnra. Àlọ́, àlọ́ mi àlọ́ o. Ọ̀dà lọ́mi ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀ o. Olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ni. Ló fà á di ọ̀rọ̀ yóò three friends. Bẹ́ẹ̀ ni ó bá ń lọ́gùn, tí ń pariwo, tí ń lọ́gùn. Ó lóhun tó máa máa rí. Ìfẹ́ dúró, ó fẹ́ sọ̀rọ̀, àyànmọ́ dúró, ó káwọ́ lẹ́rọ̀. Ibi ẹ̀dá ń lọ ta ló mọ̀ o, orí ló.
Ọlọ́run jọ̀ọ́ dáa fún yín. Àbúrò ní ṣe yín. Àlùbáríkà ọlá àwọn àgbàlagbà wájú Ọlọ́run. Ẹ dákun, ẹ má bínú. Ó ní nǹkan kan tí mo rí ní òru tí mò ń ṣe dùn áwò lọ́wọ́. Ẹ̀yin sá tọ Ọlọ́run wá látara wa. Àwa wá wò pé ká fi yún ṣe àìsùn mọ́jú, ìyún ká sá lóru. Sọ pé téèyàn bá fẹ́ sùn náà, èèyàn ní fòru sùn. Bẹ́ẹ̀ sì ni àìsùn tẹ́lẹ̀ náà. Nfata jáde bí náfìlà tálá kan àtàyè bá sábà bókà mọ̀kọ́ mọ́ màmúdá. Nígbà tá a wá ṣe dùn áwò lóru, ah, bàbá, A wá rí pé gbogbo ohun tí ẹ fẹ́ pátá, a rí pé Ọlọ́run ó ṣe. Gbogbo ohun tẹ́ ń banú jẹ́ sí tẹ́ wá wò pé àṣọ Ọlọ́run ó ṣe àbí ò ní ṣe, nítorí pé ẹ̀yin náà mọ Ọlọ́run, wàláhì Ọlọ́run ó ṣe. Kí ni ìkànnì wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí ni ọ̀hún ni pé bíi kéèyàn ní nǹkan, kéèyàn má mójútó, kéèyàn má làákàkún lórí nǹkan náà, kéèyàn má wò pé kí ni náà mo lè fi pamọ́ síbì kan náà, kémi máa ṣe ayé tèmi bó bá ṣe wù mí. Kíní ọ̀hún tí wọ́n ń bẹ́ ń ta ọ̀hún, òun ni mo fẹ́ kẹ́ ẹ kíyèsí. Tẹ́ bá tilẹ̀ mú wọlé kò bá dáa.
Kò yé mi nítorí àkọ́kọ́ mi ò ní nǹkan kan tà lẹ́yìn pé mo fẹ́ mójútó ìyàwó mi. Gbogbo àwọn businesses mi tí mo dẹ̀ ní káàkiri kò sí tó jẹ́ pé ìta báyẹn báyẹn tí mi ò kí ń débẹ̀ lójúmọ́. So kò yé mi nǹkan tó lè wà níta tí mo ta dànù.
Tọ́, ẹ jẹ́ ń gbé bọ̀ náà báyìí, bóyá yóò yé yín báyìí. Alhaji Ibrahim. Ẹ ń tèmi rí ń ta lóòótọ́, ẹ̀yin lẹ wá bá wa, lẹ sọ wípé ká bá yín bẹ lọ́hùn. Àmọ́ wà tá à ń bẹ̀ ẹ́ sẹ́. Alhaji Ibrahim, ẹ dákun, ẹ má bínú. Nígbà tí mi ń ṣe dùn áwò lọ́wọ́, mo rí bí ìgbà tẹ́ ẹ lọ́mọ ń ta. Bẹ́ẹ̀ ni. Ọmọ ń wá ní ẹ wo àwọn ọmọ tí máa ń ṣe bí ìyá fúnni ni o. Ṣe mọ̀ pé kò sí béèyàn ṣe lè wà láyé tí ó ní kí náà máa pe ọmọ tí ó mọ sá kíjokíjo lórí ọmọ tó tó yá. Irú ọmọ òun béèyàn bá wá mú sọ́dọ̀, yóò wá dàbí ìgbà tó yẹ pé èèyàn ń mú ìyá rẹ̀ sọ́dọ̀, èèyàn ń tọ́jú ìyá rẹ̀ ni bọ́mọ òun ti rí nù. Ẹ wá ṣe tẹ́ ẹ fi wá fà á mọ́ra, tẹ́ wá filẹ̀ ń ta.
Ṣé rí, kò tí n bá lé gbogbo nǹkan tẹ́ ń sọ yé mi, kò yé mi pínpín. Torí one, mo ti níyàwó. A dẹ̀ ń bẹ Ọlọ́run lórí kó bímọ, kó náà bímọ. Orí ẹ̀ la wà. So ó possible kí n ti ní nǹkan kan ta, kí n tiẹ̀ tún máa para, kí n máa dára mi láàmú pé mo fẹ́ máa ṣàdúrà. So kò lọ́mọ kankan ta, I have not, no, no, kò sí.
Al-Qur'ani ní wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. A ní sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ nù. Annabi sallallahu alaihi wasallam, ó ní bóun bá sọ̀rọ̀ jáde látọjú oorun, in tó ń sọ òdodo ni. Àwọn òsì ní nǹkan kan táwa ń bẹ lọ́hùn fún ju Kúránù àti ká sọ̀rọ̀ Ànábì lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn méjì ẹ̀ parọ́, a jẹ́ pé tí mò ń bá yín sọ yìí kì í ṣe rọ́fà. Lóòótọ́ ẹ̀yin lẹ wá bá wa, lẹ ní ẹ fẹ́ ọmọ kọ́lọ́hún ṣe. Ẹ gbọ́sẹ́, kì í ṣe pé ẹ̀yin náà lè bẹ́ lọ́hùn fúnra yín. Àmọ́ ẹnu èèyàn nìkan báyìí kọ́ ni mọ́ dọ́dọ̀ lọ, èèyàn náà sọ fẹ́ nìkan kí bá ń sáámi sí i. Èyí tèmi ń sọ fún yín, mi ò bá ní ẹ lọ rò ó. Ẹ gbọ́sẹ́, ẹ lọ rò ó dáadáa. Ẹ ó gbé ọ̀rọ̀ bóyá kẹ́yìn náà jókòó kẹ́ sàrẹ̀ lákẹ́ fa tẹ̀sùbá. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ bá sùn kọ́ lọ.
Ah, ah, ah. Àwọn ènìyàn. Àwọn ènìyàn. Mo dáràn. Mo dáràn, mo rò bí oyin o. Wow. Ah.
Hi, baby. What's up?
Sure.
I'm good. Àjọkẹ́ ńkọ́? Is she? Àjọkẹ́. Àjọkẹ́. Ah. Babe. Mo rí nínú ilé, I can't find her. Where is she?
Ó ti lọ.
What?
Ó ti lọ.
Fi mí lẹ̀, má disturb me.
What do you mean? Ó ti lọ?
Ó ti lọ, I'm not in the mood. Don't má disturb me with unnecessary questions, please.
What's going on here?
Nothing.
Ẹ bọ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé bí you saw her now? It's okay.
Ẹ lọ́rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ tó ń ké?
Béèrè lọ́wọ́ ọkọ ẹ̀.
Kí n bí ọkọ mi? A ní kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ibo ló wà gangan? Kí ló dé tí mi ò bá ẹ lé?
Mo wà nílé, béèrè lọ́wọ́ ọkọ ẹ̀.
Excuse me, what's going on, please?
I don't know what's going on.
What do you mean you don't know what's going on?
Má pariwo mọ́ jàre, I said I don't know what's going on. Ah, ọ̀rẹ́ mi.
Ìwọ ló máa pariwo mọ́ mi jàre.
Kí ni gbogbo rubbish yẹn? Ah.
Ní sùúrù, ní sùúrù, sùúrù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mi ò mọ̀.
Mo ní kéèyàn wá sílé, ó dẹ̀ wá sílé, mi ìbálé, ó ní you don't know, you don't know. Mo pò náà sí, ó ń ké lórí fóònù, ó ní kí n bí ọkọ mi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ó ṣe máa ó ní kò irú òṣì ọ̀rọ̀ wo ni? I don't know. I don't know. O lè lọ bí náà. Òun tó ní kó wá bínú, o lè lọ bí kó dẹ́ lóhùn ni.
Ibrahim, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
I don't know.
Ibrahim! For crying out loud, I'm talking to you. Kí ló ṣẹlẹ̀ náà? Ọ̀rẹ́ bá mi sọ̀rọ̀.
Why?
Ọkọ̀ sọ pé nothing, nothing. What happened? Kí ló ṣẹlẹ̀ láàrin rẹ̀? What do you mean? What do you mean? Kí ló ṣe fún? Kí ló ṣe fún ọ̀rẹ́ mi?
Kí ni mo ṣe fún?
Kí ni nǹkan tó ṣe fún ọ̀rẹ́ mi?
Mo bú sóní àbí mo lù? Ó lè lọ bèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń bí mi sí?
Ìgbà mìíràn tá a bá ní ká ṣoore, ó lè padà yí mọ́ni lọ́wọ́.
All right. No wahala.
Ìgbà mìíràn tá a bá ní ká ṣoore, kó má padà wá dẹ̀bi ẹni. Òun ṣe mí ó gbà mí, ṣóun la máa pè yí o, ẹ̀rọ ayé o.
Ọ̀rọ̀ yìí ti yé mi, ó ti yé mi. Mo ti mọ ibi tó ti wá. Mo ti mọ ibi tó ti ṣe wá. Àmọ́ ọ̀rọ̀ yẹn ó ní kọ́lọ́fín, ó há bákan nítorí ẹni tí mo padà mọ̀ yìí, wọléwọ̀de ìyàwó mi ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyàwó mi ni.
La ilaha illallah.
Ẹ kò ń ṣe bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe pé mo mọ̀ wọ́n mọ́ra wọn o, ó ti pẹ́ o, ó ti pẹ́. Òun mi tí kódà mi tí pàdé ìyàwó mi nígbà náà. Àmọ́ èmi pàdé ẹ̀ ní club ní ta ti máa ń ṣe fàájì. Kódà mo ti ń lọlé, èmi ti ń bá tèmi lọ. Kódà mo kò lọ club, èmi lọ ṣe fàájì ni mo rí pé ah, eléwo leléyìí tó ń kọ́ jókòó tó ń ṣe báyìí. Mo tiẹ̀ tún ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, báwo ni, bóyá mo tiẹ̀ lè help ẹ̀ àbí kan, àmọ́ kò ó kàn bí ẹni tí làákàyè ẹ̀ ti sọnù. So ìgbà tí máa béèrè lọ́wọ́ àwọn ẹni tó ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́n sọ pé ah, ó ti mú nǹkan sára ni, òun ló ṣe ń dédé ṣe slow.
Kí ni mú sára?
Àwọn kinní tó máa ń mú yìí, ó ti gbọ́jà, ó ti gbọ́jà ni.
Yóò ṣe àgbọ̀jà mo bẹ́ẹ̀ ní ibi tẹ́ ti lọ ṣe fàájì lẹ́ti rí kílẹ̀ tún wá lọ́jà.
Ah.
Ṣé èèyàn máa gbọ́jà ń lè fàájì ni?
Ọjà ló máa ń mú wọn ṣe slow. Ọjà tí ara bá ti kún, gbogbo ẹ ti sílẹ̀ sára, kìíní yẹn bẹ̀rẹ̀ nìyẹn.
Yóò mọ̀ síbi dẹ̀ngídẹ̀.
Ah, ó tán nìyẹn.
Subhanallah.
So òun lòun ń ṣe, wọ́n á wò pé ah, èèyàn ń pàdé irú èèyàn nírú situation báyìí. Tí n bá ní mo ní kí n gbé lọ lé kan, gbogbo ọ̀rẹ́ ò já geere. Lèmi ṣe help ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn pé mo gba kọ́kọ́rọ́ ìyàrá níbẹ̀ yẹn, mo sanwó bẹ̀ pé kó lọ sùn síbẹ̀. Mo try láti help ẹ̀ wọnú yàrá yẹn, ló bù mí so. Ó bù mí so. Bí mo tó bù mí so, gbogbo bí mo ṣe ní kó fi mí lẹ̀, kó fi mí lẹ̀, kó gbà, kó jà lálẹ́ ọjọ́ yẹn ṣá. Nǹkan ṣàṣẹlẹ̀. Mi lè sọ bóyá mo ṣàgbákò ẹ̀ ní. Nǹkan ṣàṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀ ṣá. Lèmi dẹ̀ lọ́n tèmi. Ó tán. Àfi bó ṣe di ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyàwó mi ni nígbà tí mo máa rí.
Ẹ̀hó. Ẹ̀hó níjọ́ náà lọ́hùn.
Ẹ láàárín àwọn òun ló ń bù mí so, kò ń ṣe pé mi ni mo dédé sọ pé mo fẹ́ súnmọ́ àbí.
Ẹ sì lè jáwọ́.
Ah.
Ọlágbà jù yín lọ.
Ọjà ni tó bá wà lára ọ tó bá gbámọ́ ẹ̀ báyìí, mi rí nǹkan téèyàn lè ṣe sí.
La ilaha illallah Rasulullah.
Òun ni nǹkan bó ṣe ṣẹlẹ̀ ní èmi mo dẹ̀ mọ́kàn kúrò mẹ́ mi tiẹ̀ bójú ẹ̀yìn mi o.
Ẹ mọ́kàn kú o, ṣe bẹ́ẹ̀ ti ṣe ń tẹ̀yìn fẹ́ ṣe náà, ẹ sì wá ní mọ́kàn kú o. Ìgbà tẹ́yìn gba yàrá fún jọ́nà lọ, ẹlẹ́ẹ̀ṣẹ́ lóore lóòótọ́ oore ni.
Bẹ́ẹ̀ni.
Kí nǹkan mi mọ́ bá a ṣe ń gbàtẹ́ ló ti lọ ọjà, bóyá ó sì gbọjà lẹ́wí, ó sáṣẹ̀ kan nú ọjà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò ti wá jí ó dá sùn tẹ́yìn fi sùn tí.
Mo sùn tí dídì mú tó dì mí mú yẹn tó wọ́n mi mọ́ra tí mo fẹ́ jára mi tí ó gbà tí mo jára mi, òun ni ìyẹn tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀.
Lọ́ba bọ́ ṣòkòtò yín.
Èmi tí ẹ̀ dìde ni mo lọ́ tèmi.
La ilaha illallah. Ẹ̀sìn náà lẹ́sẹ̀ o. Ẹ̀sìn náà ni ẹ̀ jọ Ànábì sallallahu alaihi wasallam. Muhammad bó ṣe tó ti gbogbo wọn wọ̀ rí kọ́sẹ̀ rẹ̀ kìí ṣe tí ò dáa. Ẹ dákun, bóòlù ẹ ti fẹ́ sọ̀rọ̀ ń ta pé ẹ láìsí pé òun ló bọ́ ṣòkòtò yín ló wá mú gùrùmùdù yín níbi ń ṣe nǹkan, kìí sọ̀hún ẹ̀yin lẹ́ ń ṣe gbogbo tẹ́ ń ṣe yìí. Ẹ wo, ẹ dákun, ẹ lè sun tí obìnrin láàrin oṣù kan, oṣù 2, oṣù 3, àbí ká lọ́dún kankan má ṣe nǹkan kan ni.
Yeah, ó possible sir. Nǹkan tó ṣe lálẹ́ ọjọ́ yẹn ló.
Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ kàn rò pé òun nìkan ló gbé ntẹ́ ló gbé ni ìyún ọjà ẹjọ́ gbé ni. Ntẹ́ gbé jọ́nà náà ní í ṣe yín ní ìsìn kápẹ́yìn ọ̀rá fílẹ̀ rẹ bẹ́ẹ̀, àbí ẹ wá fẹ́ kí nǹkan míì ṣe, ẹ wá sùn tí ẹ sì dìde láàárọ̀ tó kejì ẹ wá mọ́. Wàláhì, ó lè ṣe é ṣe kó ẹ pé gbogbo nǹkan ti bọ́ sí rọrùn fún yín jù báyìí lọ. Àmọ́ nítorí sinna lẹ ṣe o nígbà ayé Sayyidina Umar, nígbà ayé Sayyidina Umar alayhi salatu wassalam, ẹ wò mí, Abdullahi ọmọ kan tuntun tó bí ó ṣe sì náà, ó ní ká ná ká da dọ̀bálẹ̀ wọ́n ná, kódà ìgbà tó tún dákẹ́ tán ẹgbọ́n ogún tó kù ó tún ní ká ná aláìsí rẹ̀ ńbẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wáyé, ó yẹ kán wẹ́n tó mara kó mí náà tí kàkúnmí òkè mẹ́ẹ̀ kán wá dá ẹni balẹ̀ kán nà yín nàkúnà. Ẹ kí ni ẹ kílẹ̀ dẹ̀ ń ṣe à ẹ ṣe tí ò dá ni tó bá yẹ pé bóyá bí Islam country lẹ́wà wọ́n ti ṣe nǹkan fún yín bí kán rí yín mọ́lẹ̀ àbí kán ṣe nǹkan ni. Èyí sọ tòótọ́ fún yín o, èmi ò ní torí pé mo já àfáà yìí kí n máa ṣe tí ò dá. N tẹ́ sí ò dá o, kò dá rárá.
Ok, mo ti gbà pé ó ti dà bọ́ nísìnyí tí mo tiẹ̀ ti wá mọ̀ pé òun ni gbogbo kinní wà lọ́wọ́ ẹ̀ bá ọ̀nà àbáyọ ni nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, solution ni kí wọ́n ní báyìí.
Ọ̀nà àbáyọ tẹ́yìn ṣe ń jọ́nà lọ́hùn, ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ tí ń bẹ́ ńlá ká ẹ̀yìn tẹ́ ẹ fi hó ọmọ lọ́mọ tẹ́ ẹ ṣe wà mọ́ tìmọ́tìmọ́ pẹ̀lú ẹ̀yìn ò ṣe lọ́gbọ́n yún náà ní ìsìn bẹ́ẹ̀ ṣe rí gbà tẹ́ pàwọn ẹ̀wọ̀n sábà ṣe sábà bá wa jọ́nà náà pẹ̀lú ẹ̀gùn ẹ sọ wáyé dóńgà fún mi. Ọ̀dà tó bá yẹ kí bẹ́ẹ̀ náà ni, torí pé kò sí tí Alukóhánì lè ṣe tì ńlá wọ́n fi alábìbí tì yín dí o. Ẹ gbọ́sẹ́, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe lọ mọ́ ọba sọ̀rọ̀, ẹ sì bẹ́ lọ dáadáa. Àwa náà ní fi àyín lẹ̀ nítorí tọ̀sán, nítorí pé kọ́mọ ń padà wọnú lé yín lọ dáa. Ẹ wò mí, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń jẹjẹ wàláhì, bó bá wọlé yín yọ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá sùn nulẹ̀ nǹkan mọ̀ wọlé fún yín ni. Gbogbo tó sì kù tẹ̀ ń wá ẹ mọ̀ rí rọrùn. Àwọn ò bá yín fàdúrà sí.
Bẹ́ẹ̀ ni ó bá ń lọ́gùn, tí ń pariwo, tí ń lọ́gùn, olóhùn tó máa máa rí.
Ẹ mo ń gbọ́.
Ìfẹ́ dúró, ó fẹ́ sọ̀rọ̀, àyànmọ́ ló ta wá lẹ́rọ̀.
Mo wà níbi tá a ti ń relax lábẹ́ ewé yẹn.
Ibi ẹ̀dá ń lọ ta ló mọ̀ o, orí ló mọ̀ la.
Ẹ ṣọ́ọ̀bù woman yẹn. Ok.
Àmọ́ ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí Ọlọ́run ló mọ̀. Ibi ẹ̀dá ti sinmi, ọ̀yá Ọlọ́run ló mọ̀ o.
Ó yà á bẹ fún tuwálè ọ̀gá mi, tuwálè ọ̀gá mi sà, ó yà jẹ́ kó mọ̀ boss man. Ó yà á bí bàbá jẹ́ kó mọ̀, ó wálẹ̀ ó yọjú o.
Bossman.
Ọba ńlá boss man.
Báwo ló yẹn lọ?
Wọ́n wà ń bẹ̀ sir.
Ní tí mo rán yín kọ́.
Bàbá ó ti confirm náà là ń ká wá fún information yẹn. Ó yá já bàbá sí.
Ẹ bàbá, ọmọ ilẹ̀ yẹn ti pè mí, ó dẹ̀ ti ṣàlàyé pé gbogbo everything ti done s'account. So báyìí sìn wọ́n ti pè mí gan láti airport pé kìnìún yẹn ti wà clear sir.
Gbogbo àwọn transaction nǹkan ṣó ti clear?
Lẹ́sẹ̀kẹsẹ̀ bí ṣe ń bọ̀ ń sìn, wọ́n ń tẹ̀ mí.
Ẹ jókòó. Jókòó. Oh, ẹ̀yin méjèèjì, ẹ wò mí. Ẹ wò mí. Ṣé ó yẹ kí ọmọ ilẹ̀ kan kó máa mẹ́mi ṣe is coming? Kó máa gbé ìwé mi báyìí tí mo fit báyìí tí mo kit.
Níbo?
Kó gbé ìwé mi lórí awaiting result pé ó ń dẹmọ fẹ́mi. Ṣé ó yẹ kó máa ṣẹlẹ̀ ṣá?
Ẹ jọ, ṣé nílẹ̀ yàbí lókè òkun, Amẹ́ríkà àbí Naija? Because ó ń surprise mi. Ẹni láti máa bọ̀ dára yín lórí tí ò tó nǹkan kan náà.
Ọmọ ẹ̀lẹ́ta rí ní mall nígbà yẹn, ọmọ yẹn tó kólóbó tó ṣẹ̀ǹkẹ́ tí mò ń bá sọ̀rọ̀ tó ń dẹ́mọ tó ń pè mí style tó ń.
Bàbá, àwọn ọmọ ènìyàn, àwọn ọmọ chop and cream àtàwọn ọmọ yẹn, àwọn ti jẹ́ ọ̀tẹ̀ gbójú ni àbáyé ṣiṣẹ́ pàápàá kẹ́ gbójú bẹ́ẹ̀.
Tó ṣẹlẹ̀ nítorí jẹ́ pé ní ìgboro gan, àwa tájọ́ mọ sí yín gan àtó bẹ́ẹ̀ ká pàdé àwọn ọmọ yẹn, tàbá pàṣẹ fún wọn lọ́wọ́ kan wá tẹ̀lé wa. Ẹ ní kẹ́ máa bọ̀ dára yín lórí àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ẹ kàn ní káwa lọ gbé wa, ẹ pàṣẹ fún wa. Boys o, ó yẹ lọ gbọ́mọ ẹ wá fún kéde ṣé tẹ́ máa ṣe kẹ́ sílẹ̀.
Ó tán bàbá mi.
Ok, ó dà pé nǹkan tá a máa ṣe nìyẹn. Máa lọ visit ẹ.
Ó yá náà bàbá. Ẹ kọ́ fún wa lọ tiẹ̀ yá mọ̀ tí ká.
No, no, ẹ má tẹ.
Àlọ́ mi àlọ́ o, ọ̀dà lọ́ mi ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀ o, olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ni ló fà á di ọ̀rọ̀ yóò three friends. Bẹ́ẹ̀ ni ó bá ń lọ́gùn, tí ń pariwo, tí ń lọ́gùn, ó lóhun tó máa máa rí. Ìfẹ́ dúró, ó fẹ́ sọ̀rọ̀, àyànmọ́ dúró, ó káwọ́ lẹ́rọ̀. Ibi ẹ̀dá ń lọ ta ló mọ̀ o, orí ló mọ̀ la. Àmọ́ ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ọ, Ọlọ́run ló mọ̀. Ibi ẹ̀dá ti sinmi, ọ̀yá Ọlọ́run ló mọ̀ o. Àlọ́ mi àlọ́ o, àlọ́ o, àlọ́ àlọ́ mi àlọ́ o, àlọ́ o, ọ̀dà lọ́ mi ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀ o, olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n ọ̀rọ̀ yóò friends. Ẹni bá rí ìjà ìfẹ́ rí, ṣóun ló lè ròyìn fẹ́ni tí yóò rí ọ láyé yọ.
Àwa ni o.
Ọ̀rọ̀ ìfẹ́ tó bá mú ni àdàbí ayédògún ni ẹ wá wòye ara mi. Ṣé bẹ́ẹ̀ ń wòye ara mi?
Surprise! Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Àsàlátù fún iṣẹ́ Ọlọ́run. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa ala ashabi Muhammad wa sallim. Ìyá wa, ẹ dákun, ẹ má bínú pẹ̀lú àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallam. A dúpẹ́ fún Ọlọ́run. Kí Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìyá wa, ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, lágbára Ọlọ́run. Ètò kù tẹ́ ẹ ṣe láyé kò ní jẹ́ bànújẹ́ o. Ẹ dákun, ẹ má bínú. Inú mi dùn pé ẹ ti kọ́kọ́ gbà wá láàyè àti wọlé. Bó ti yẹ pé mi àti yín ò fojú kanra wa rí. Àmọ́ mo fẹ́ sáré yànnàná nǹkan fún yín ni. Nígbà ayé àwọn ẹni Ọlọ́run, àbí kí n kú lọ tààrà kí n sọ pé nígbà ayé Ànábì Musa alayhi salatu wa salam. Ṣé rí Ànábì Musa, ó jẹ́ ẹni tí máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ń gbogbo ìgbà. Ìjọ kan Ànábì Musa wá ń lọ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ bí títí máa bá a sọ̀rọ̀, ó wá pàdé arábìnrin kan. Arábìnrin yìí ti ń wọ́ ọmọ títí títí tí ò rí. Ẹ gbọ́sẹ́. Arábìnrin wa sọ fún Ànábì Musa pé bọ́ bá dọ́dọ̀ Ọlọ́run rẹ tó lọ mọ́ bá sọ̀rọ̀ òun, bá mi sọ fún pé kó dákun kó bùn mí lọ́mọ. Ìgbà tó débẹ̀ kò rántí jíṣẹ́. Ọlọ́run ló wá sọ fún Ànábì Musa pé bí arábìnrin kan rán ọ sí wa. Gbàtà Ànábì Musa wá ṣàlàyé, ó ní tó bá rọ ọmọbìnrin náà sọ fún pé àkọmọ fún un. Gbà tó wá débẹ̀ wá sọ fún Ànábì Musa wá sọ fún pé Ọlọ́run lòun ò kọ́ ọmọ mọ́. Wá ní tó bá ti wá padà lọ sọ́dọ̀ Ọlọ́run rẹ, ò bá ń sọ fọ́lọ́run rẹ pé tó bá bùn mí lọ́mọ ta ni ó bí. Ńgbọ́ wá dọ́dọ̀ Ọlọ́run tó wá sọ fún Ọlọ́run wá la yọ̀ǹda ọmọ fún. Ẹ gbọ́ṣẹ́. Nígbà ayé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ̀pọ̀lọpọ̀ abiyamọ kan léèyàn sábíamọ, àmọ́ ọmọ méje lànábì bíi mẹ́fà kú lójú Ànábì. Ẹyọ kan tó kù kò pẹ́ ńgbà tá Ànábì lọ ló kú. Ẹni tó wá jẹ́ Ummul Mu'minin nínú gbogbo ayé pátápátá, ìyá gbogbo ayé, Sayyida Aisha.
Sayyida Aisha ò wá bímọ sáà nábì ò tó nǹkan gbà wájú Ọlọ́run. Ẹlẹ́dàá ni ànábì tó ẹni tí ń gbà nǹkan wájú Ọlọ́run tó rọrùn láàmú fi bẹ Ọlọ́run pé Ọlọ́run wọlá ànábì ṣe báyìí fún wa. Ẹ dákun, mẹ́wọ̀n táwa lẹ́yìn wájú Ọlọ́run ọba dẹ́dà tó wá là yín lágàn, tó wá jẹ́ pé ibi tó ti wá là yín lágàn ó wá jẹ́ àtọ̀dọ̀ Alhaji Ibrahim káàtì láwọn ṣe bọ́n ṣe ṣe. Àmọ́ níjọ́ náà lọ́wọ́ ẹ lè sọ pé ẹ lè fọwọ́ sọ pé èmi lágbájá ń bímọ, àwọn náà jó rí bẹ́ẹ̀. Ẹ dákun, táwa là àwọn bóyá bíi ànábì tí ó lọ mọ bẹ́yìn bẹ́lọ̀ tí ó wà lọ́mọ sọ fọlọ́ tọ́lọ́ fi sọ pé ó dáná àbùn lọ́mọ. Ẹ gbọ́sẹ́ ìrìn àjò nífà, ó yẹ kẹ́ wá dúpẹ́ fọlọ́run pé gbogbo wa pátá là máa ń sunkún pé Ọlọ́run má ṣe mí lágàn, Ọlọ́run má ṣe mí lágàn. Ẹlòmíì ń bẹ ó jù yín lọ, ó tó yín bí lọ́mọ, kò sì bímọ dè ní Ọlọ́run. Àti àgbọ́ káwá nírú ẹ̀ wá ṣẹlẹ̀, wọ́n wá padà bẹ̀yìn náà ẹ̀ wá gbọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́ ni. Kì í ṣe pé mò ń pàṣẹ fún yín o, kí yín mọ́tò mú nǹkan míì jáde láti inú yín o.
Mo ti dáríjì wọn, mi ò bá wọn jà.
Ìyá wa, ẹ̀ ń bínú o. Sẹ́rí lẹ́ẹ̀kan tá a wà ń ta tí wọ́n ń kọrin fún yín tèmi náà mi ńgbà tí mo rí bẹ́ẹ̀ ṣe fojú kó wọn, mo wò pé ǹtọ̀ ibi ọ̀nà tòsí mo wà tí wọ́n bá padà di nǹkan mi ń tètè bá ẹsẹ̀ mi sọ̀rọ̀. Àmọ́ ẹ wá padà ní ká wọlé, inú mi dùn. Ẹ dákun tó Ọlọ́run, afọlọ́run bẹ̀ yín, ẹ gbọ́sẹ́ afọlọ́ ó sì ẹ wo, ẹ má bínú, kì í sẹ́yìn ní ò jẹ́ kẹ́ ẹ gbẹ́bẹ̀ o. Torí tá bá sọ pé ta ni wàsá ìlú gbogbo kìíní yìí tàlàkà sọ rẹ̀, àbí ta ni gbogbo òpìlẹ̀ rẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin ni o. Yóò bá ṣe láìsí pé ẹ fẹ́ lọ ra sọ ń gbági tẹ́yìn náà ń lọ ọjà, tẹ́yìn náà ń gbọ́jà ń gbọ́jà, gbogbo àwọn kan tẹ́ gbẹ́njọ́ náà lọ́hùn. Ẹ gbọ́sẹ̀ òun ló jẹ́ káwọn náà lè ṣe ń tán ṣe fún yín. Àwọn náà rí i pé ìrọ̀rùn ni láti wọlé ọlá, láti wọlé ọlá, láti sálámà sílé ológo. Àwọn náà fi wọlé lọ ibi tán wọlé lọ. Gbogbo tẹ́yìn náà ń gbẹ́njọ́ náà, ẹ mọ̀ pé kò dáa ni. Nínú tó yẹ kẹ́yìn náà máa fi sọ fáwọn èèyàn pé ẹ dákun, ẹ má ṣe nǹkan báyìí o, ẹ má ṣe nǹkan báyìí o, tẹ bá ṣe nǹkan báyìí kò dáa o. Tó bá yẹ pé ẹ sì ń gbèdì sí ni ẹ ráwọn tán ń gbé tán yìí ń gbèdì sí, ojú wọn rí kùkú bí gànà aláfọ ọmọ ni, kò dáa mọ́ rárá fún wọn. Ẹ dákun, mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ gbọ́sẹ́, inú mi dùn pé yín náà ẹ ti stọ́ọ̀bù rẹ̀, ẹ sì mọ́ ṣe mọ́. Ẹ gbọ́, ẹ wá forí jìhàn délẹ̀délẹ̀ ni, kẹ́ ẹ sì jẹ́ gbogbo kinní yìí ó tán, kí gbogbo ń tà ń bẹ lọ́n fún lè bà bọ́ sí ọ̀run. Yóò ní nǹkan kan náà lọ́dọ̀ tí yín náà tẹ́yìn náà ń bẹ lọ́n fún tọ́lẹ́dà ò tí ì ṣe. Torí bí èèyàn bá kó kinní kan sí kùn àbí tó kó sí à tí ò rí tí ń ròyìn ní gbogbo ìgbà àti lọ bòmíì láti máa rí nǹkan mí rò ó le fún ọ. Ẹ dákun tó lọ, mo fọlọ́run bẹ̀ yín.
Ẹ ṣé gan sir, mi ò bínú sí wọn, mo ti dáríjì wọn. Ọmọ tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí gan kò sí ń bì báyìí, ọ̀dọ̀ sister mi ló wà l'Amẹ́ríkà.
Ọ̀rẹ́ mi, ó dẹjọ́ torí Ọlọ́run tí ẹ wọlé àjọṣepọ̀ tó ti wà láàrin mi àti ẹ látọdún wa, wọlá ìfẹ́ tó wà láàrin mi àti ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Sórí kò sẹ́ni tó kọjá àṣìṣe láyé. Ẹ jẹ́ ká gbà wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá b'Olúwa ti fẹ́ ni. Àkọsílẹ̀ ni, kò dẹ̀ lè tà sí. Bọ́lọ́run bá ṣe sọ wípé ẹ̀dá máa rìnrìn ayé ẹ̀ báyìí ló ṣe máa rìn. Ọlọ́run sọ wípé òkè o, èmi lèmi máa fẹ́ gẹ́gẹ́ bí ọkọ, àmọ́ ìwọ ló máa ṣàbí ọmọ fún alákọ̀ọ́kọ́. Ó ti wá ṣẹlẹ̀, ó ti wá ṣẹlẹ̀ báyìí ni ọ̀rẹ́ mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, fẹ́ kó fi gbogbo ẹ̀yà mi.
Mi ò bínú sí mọ́.
Mo mọ̀ wípé ò bínú mọ́, àmọ́ ó ṣàmọ̀ wípé àìrọ́mọ bíi tèmi yìí lórí ọ̀rọ̀ yìí náà ni. Wọ́n ní tọmọ yóò bá wálé, kọ́kọ́ mi kó máa ṣètọ́jú ẹ̀, kò sí bí mi ṣe fẹ́ ròyìn ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi ṣètò bọ́mọ ṣe máa wá sílé kí èmi náà kí n lè dọ́lọ́mọ láyọ̀.
Kò sí problem, màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Bó ṣe máa dọ́dọ̀ yín, màá try.
Ọmọ bí mi náà, àjọ ń sáré kiri láti Ọmọ yẹn tètè wálé.
Wàláì, wàláì. Ọ̀ náà sọ pé ẹ ṣe ẹ rẹ́rìn sí wọn.
Bó ṣe rí ni mo ṣe sọ fún yín yẹn, sister mi. Ẹ wo, ẹ jẹ́ ká máa dúpẹ́ o. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Ẹ mọ àti time tá a ti ń wá bàbá ẹ̀ tá a rí. Ọlọ́run dẹ̀ bá wa ṣe é sìn, bàbá ẹ̀ ti fojú.
Ṣojú wa look familiar sí ẹ?
Ó yẹ kójú wa look familiar sí. Ó mọ̀ wá ń bì kankan rí?
Rárá, mi ò mọ̀ yín sá, mi ò mọ̀ yín.
Ẹ tiẹ̀ má jẹ́ kí n mọ̀ yẹn jọ̀ọ́, ẹ má jẹ́ kí n mọ̀ yẹn.
Ọ̀rọ̀ wa ní choice, ó ti mọ̀ wá nìyẹn. Tí o bá ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ lágbára. Irú ẹ̀ Òun fọ̀gá tiwa sakọ.
Àbúrò èlùbọ́. Bó máa rí nǹkan náà èlùbọ́.
Ta ni ẹ? Wọ́n lé wọ káàkiri, ìwọ náà ṣe bí èèyàn. Jẹ́ kí n sọ kankan fún ẹ. Àtàná àti fẹ́ wá bọ́ọ̀sì tẹ̀. A kàn wò wípé possible jẹ́ pé bóyá wà á ti bara jẹ́ lánàá ẹ̀kọ́ máa wà òkè. Ọ̀gá wọlé lè máa jẹ smell. Ó yí ẹ, èmi gangan. Ọ̀gá máa tú gbogbo pọ̀tọ̀pọ̀tọ̀ sínú gbogbo ọ̀fọ̀rọ̀ fún ẹ.
Máa kó iṣẹ́ jẹ. Like this. Go.
Gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ lénìí bó ṣe máa rí nìyẹn o. Àlọ́ ọmọ yẹn ó ń dẹ́mọ́ sí mi ní nà o.
Just calm down. O máa ní láti.
Ó mú mi ṣeré.
Pàdí mi farabalẹ̀.
Ó dẹ̀ mọ̀ pé mo like ẹ̀ lóòótọ́ wà láì mọ̀.
Pàdí mi wọ calm down. Gbogbo nǹkan náà tó máa ṣẹlẹ̀ ní náà ló máa ṣẹlẹ̀. Wọ́n farabalẹ̀. Just calm down. Just calm down.
Ṣé mo ti sọ gbọ́n ẹ pé mo like.
Bàbá iṣẹ́ yẹn ti dé o.
Ìwọ ò mẹ́mi ṣeré. Àṣebóyè tóní ò kọjá báyìí. Mẹ́mi ṣeré. Kírú àwọn aká sọ pé afẹ́fẹ́ wọ̀. Ó dẹ̀ dẹ́wọ́ ò ń ṣó stunt, ò ń ṣó sisi. Ó sọ pé kó wá sisi Àjọkẹ́ mo fẹ́ fẹ́ ẹ. Ò ń ṣó àwọn tí result fẹ́ mi. Ẹ tẹ̀bí bó ṣe tóní ò kọjá báyìí. Àbọ̀ tẹ fóònù jáde kó máa record fẹ́mi kí kó record ẹ̀ kí gbogbo àwọn àgbáyé mọ̀ pé gbogbo nǹkan tó fi pamọ́ yẹn pé mi ò ní kọ́ máa rí pé èmi lọ́kọ ẹ̀. Èmi mo fẹ́ fẹ́ wọ̀ ó dẹmọ sí mi. Mo fẹ́ fẹ́ lóòótọ́ ni, èmi ò mú ẹ ṣeré. Kò dẹ̀ ṣe pé ọmọ ọ̀tá ní mí bẹ́ẹ̀. Èmi níwà dáadáa lára. Wojú mi kò wojú mi dáadáa, mo nífẹ̀ẹ́ gidi gan, kò ń ṣe pé mo fẹ́ mú ẹ ṣeré. Ẹ lóòótọ́, mo máa ń ṣiṣẹ́ sí àmà, a máa gbowó. Ọyẹ́ ò sọ pé mo fẹ́ fẹ́ náà. Mo fẹ́ fẹ́ sílé, mo fẹ́ tọ́jú ẹ. Kò tọ́jú èmi, kémi náà kì í tọ́jú ẹ. Ó ti yí ẹ. Tí n bá rí ẹ báyìí, ọkàn mi máa máa ṣe gbìm gbìm gbìm. Tí bá dẹ̀ ti rí ẹ báyìí, Àjọkẹ́, Àjọkẹ́, àmì akọ̀ ṣe kí ni á tutù, màá dẹ̀ ní ìfọkànbalẹ̀. Jọ fẹ́ mi, tẹ́ mi. Òkè kí n tiẹ̀ sọ professionally, Àjọkẹ́ mi, will you marry me?
Màmá Ọlọ́run, bàbá aláyé wa ó fọ́ fún yín gan. Àwọn pọ̀ ń gbòòrò gan, bàbá kan rò pé ẹ̀yin gangan làwọn fẹ́. Ọlọ́run ẹ kọ́ ra ṣe kí ni. Kò sí level tẹ́ ti fẹ́ rí wọn tẹ́ ní rí wọn. Aláyé kan lọ sọ pé ẹ̀yin ni sẹ̀. Kẹ́kọ̀ọ́ lọ ṣe kí ni, kẹ́kọ̀ọ́ lọ dìyà láyà ìyá àwọn boys ẹ̀ bọ́ ẹ̀ pọ̀ tó. Ẹ dìyà àwọn girls Ọlọ́run torí tí yín aláyé kan lọ dá mi padà sí primary school ni òkè máa tẹ pàálù kiri Ọlọ́run. Ẹ kàn ṣe kí ni. Ẹ mọ báwo lóyìnbó ṣe máa ń ṣe yẹn. Ọ̀gá ti sọ́ra báyìí, ẹ̀yin náà kàn ṣe kí ni, ẹ fún wọn lésì yẹn kó ṣe kí ni ìyá àwọn boys Ọlọ́run ìyá láyà. Ọ̀gá fọ́ fún yín gan Ọlọ́run. Ẹ̀rí ó padà sí primary school ni Ọlọ́run. Ẹ kàn lọ tẹ gbogbo kínní torí tiyín náà ni. Ọ̀gá spirit ìjayà àwọn ọmọ ìgboro wọn fọ́ fún wọn gan. Láyé kan lọ ṣe kí ni.
Àjọkẹ́. Kò sí àti gbá àwọn tèmi lọ ń bá ewé yẹn, àfẹ́ mú ẹ ṣeré.
Ọlọ́run. Ọlọ́run.
Àjọkẹ́ baby.
Ọlọ́run.
Yes, I will marry you.
Ọlọ́run.
Àjọkẹ́. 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 Ọmọ mi, máa tọ́jú ẹ.
It's Omega. Àlọ́ mi àlọ́ o, àlọ́ o, àlọ́. Àlọ́ mi àlọ́ o, àlọ́. Ọ̀dà lọ́ mi ọ̀rẹ́ mẹ́ta. Ìfẹ́ ló so wọ́n pọ̀ o, olúkálùkù pẹ̀lú ṣùgbọ́n tán ni ló fà á di ọ̀rọ̀.